Drive TV, driving you round the world. You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Ẹ káàárọ̀ níbikíbi tí ẹ bá ti ń wo ìkànnì BBC News Yorùbá. Ìlú Òṣogbo la wà báyìí. Ẹ rántí pé a mú wá sí ojú ọ̀rìn ní àná lórí ibi tí ìgbẹ́jọ́ lórí ikú arákùnrin Timothy Adégòkè dé dúró ní àná òde yìí. Ọ̀pọ̀lọpọ̀ wákàtí la lò nínú ẹjọ́ náà, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́rìí sì wá jẹ́rìí nílé ẹjọ́. Lára àwọn ẹlẹ́rìí tó wá jẹ́rìí ilé ẹjọ́ náà lánàá láti rí Dókítà Olúṣẹ́gun Sylvester Òjó, ọ̀kan lára àwọn dókítà tó kópa nínú àyẹ̀wò ara ní lára olóògbé Timothy Adégòkè, tí ó sì ní gbogbo èrò òun pẹ̀lú kejì òun tó jẹ́ Dókítà Akin Kọ́mọláfẹ́, gbogbo nǹkan táwọn mẹ́fà yòókù ṣe ni òun kọ̀yìn sí. Bákan náà, arábìnrin Magdalena Chiefuna sọ fún un pé òótọ́ ni pé àwọn múlẹ̀ láti má sọ̀rọ̀ náà fún ẹnì kankan. Ní báyìí, àwọn afurasí náà ti ń wọ yàrá ẹjọ́ lọ, tí a sì fẹ́ tẹ̀síwájú lórí ibi tí ẹjọ́ náà dé ní àná.
And this is how we entire court today. We implore you to continue watching until we report to you.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.